أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعاني. أجيب دعوة الداعي إذا دعاني فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
لقد صرفنا للناس في هذا القرآن من كل مثل فأبى أكثر الناس إلا كفورا.
الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا فقالوا حسبنا الله
ونعم الوكيل. الله أكبر.
الله أكبر.
الله أكبر. إن دين محمد وكتابه أقوى وأقوم قيلا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من شرة اللسن. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق كل شيء، والصلاة والسلام على سيد المرسلين إمام المتقين محمد بن عبد الله وعلى آله وأصحابه وأزواجه وأولاده وكل ما تلا على دربه إلى يوم الدين.
آمين.
ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضى وادخلني برحمتك في عبادك الصالحين.
آمين.
Adọ́pẹ́ fún Ọlọ́run. Ọba ọlọ́ba tá a dúpẹ́ fún òun náà lọ́ba tó dá gbogbo nǹkan pátá. Ọba tó ṣe wípé allamal insana ma lam ya'lam, ó fi ìmọ̀ tẹ́dá ọmọ òun náà ní fi mọ ẹ̀dá. Ọba yìí lọ́ba tí kò lórí ẹlẹ́gbẹ́, kò nírú, a lè fi nǹkan kan wé, a sì lè fi nǹkan kan jọ. Ọba náà ni a dá ọpẹ́ fún.
Alhamdulillah.
Àti àtàwọn ọpẹ́ a kí òjíṣẹ́ Ọlọ́run títí ń ga jù nì, tó ṣe wípé lẹ́yìn rẹ̀ òjíṣẹ́ mi ò ní wá mọ́. Òun náà Ọlọ́run bá fi ṣe ìgbẹ̀yìn gbogbo ànábì Ọlọ́run, ànábì wa Muhammad, tó yẹ pé lẹ́yìn rẹ̀ ànábì kan ò tún wáyé mọ́. Àfi eléyìí náà àfi kí ànábì. Àwọn tí àtàwọn ànábì àkè gbàmí àwọn àlíyé Ọlọ́run pátápátá. Àfi ti bẹ́ẹ̀ náà àfi kí Mawlana Sheikh Misbahuddin Salahuddin, àfi kí Mawlana Al-Musina Fadli Sheikh Mulkira Sheikh Ganiya, àwọn tàtàrà wa kí Ustaz wa Sheikh Murtada Ahmed. Kọ́lọ̀ kú wọlé abẹ́ Ọlọ́run bá àwọn tó ń bẹ láyé nínú àwọn tó ń jẹ́ mùrṣídù wa, Ọlọ́run bá ọba fi àlékún ìyọ́nú rẹ, Ọlọ́run tó bá àdábò wọn. Àwọn tí wọ́n ti kọjá sọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run bá àṣàlékún kẹ́ wọn. Náà ẹ rí pé àwọn ọ̀rọ̀ tí àwọn tá à ń yanjú òun náà ni àwọn nǹkan tí ó ń fa wàhálà alẹ̀, tí ń dá wàhálà alẹ̀ sáyé nínú ẹ̀sìn Islam, látara pé Islam ẹ̀sìn tó ti pé ni. Àmọ́ nípa pé àìmágbọ́ ọ̀rọ̀ mi yìí ń gbà mí, àbí ká sọ pé àgbọ́sọ ẹlòmíì láì ní ṣèwádìí, Àbí kí lómi ti ṣèwádìí kó jẹ́ pé ẹ̀mí ìfẹ́ ẹnu lẹ́lòmí ń lò wípé ànígbà náà ni àníwọ̀n ṣáà ti sínú ìjọ wa, ànígbà tiwọn. Àwọn ìpín tó dáyé sí náà ni àṣà kan ti dáyé náà ni àṣà bídíà bídíà. Bí bá ṣe léyìí wọ́n ní bídíà ni ọ̀nà àánú ni, ẹni bá ti ṣe yóò wọná. Ẹ bá ipá àwọn nǹkan tí aláfẹ́ sọ̀rọ̀ lé lórí méjìlá náà ni táàtúrọ̀ àwọn ará létí wọn. Àìpín nǹkan méjìlá náà làwọn fẹ́ sọ̀rọ̀ lé lórí láti tí ń mú lẹ́yọ kankan. Àwọn nǹkan méjìlá àwọn ní tó yẹ pé wọ́n ti sọ pé ẹni bá ṣe yóò wọná. Àkọ́kọ́ rẹ̀ náà ni alwazifa, ní kéèyàn ṣe wàzífà. Ẹ̀kejì náà ni kéèyàn máa kí sọ̀látùl fàtí. Ẹ̀kẹta náà ni kéèyàn máa qawlu radiyallahu anhu li ghayri sọ̀hábà. Ó náà ni kéèyàn máa sọ pé radiyallahu anhu fún ẹni tí ó bá kí ń ṣe sàábí ànábì, wọ́n lẹ́ni báyìí lè sọ bẹ́ẹ̀ yóò wọná. Al-inhina lit-tahiyya, inhina'u kéèyàn tẹ́ kọ̀kọ̀ fi kíyàn, ká tẹ́ kọ̀kọ̀ ká fi kíyàn, wọ́n lẹ́ni bá ti ṣe bẹ́ẹ̀ yóò wọná, bídíà ni. Alìgínáwó islamiyya, kákọrin nínú ẹ̀sìn islamu, wọ́n ní bídíà lòun náà. Al-istimalu tasbih aw at-tasbihi bil musabbaha, ìyẹn ni pé kéèyàn ṣe àfọ̀mọ́ fọ́lọ́run kó máa wá lo tẹ̀sùbà. Ìyẹn ni pé kéèyàn máa fa tẹ̀sùbà, ẹni bá wọ́n lẹ́ni bá ti ń fa tẹ̀sùbà o, bídíà ni. Asọ́ọ̀bù aw sirwalu tawil alladhi yablughu tahta ka'bayn, kéèyàn wọ ṣòkòtò kó wá dé kókósẹ̀ rẹ̀. Ìyẹn ni pé kéèyàn wọ ṣòkòtò kó dé kókósẹ̀ rẹ̀, kó má jẹ́ pé bí yàtọ̀ ṣòkòtò rẹ̀ fò sókè. Wọ́n lẹ́ni tí ṣòkòtò rẹ̀ bá ti fò sókè tó jọ lọ́kùnrin yóò wọ̀ náà. Mọ́sẹ̀wájú ìbára dùá, ká fọwọ́ bọ́ ojú lẹ́yìn tá a bá ń gbé èèyàn ṣàdọ́ wá ṣàdọ́ tó wá sọ pé yá mi kó fọwọ́ bọ́jú, wọ́n lẹ́ni báyìí lè ti ṣe léyìn náà yóò wọ̀ náà. Qawlu inna Allaha fi kulli makan, kéèyàn máa sọ pé Ọlọ́run gbogbo ibi ló wà, níbi Ọlọ́run wà wo ibi tá a bá ti wà Ọlọ́run wà ń bẹ̀. Wọ́n lẹ́ni bá ti ṣe léyìn náà iná wì. Maulidi nàbí, wọ́n ní ká ṣọjọ́ bí ànábì, wọ́n ní bídíà ni, pẹ́ni bá ti ṣe iná ni. Asọ́wọ́mù fi ṣáàrí Rajab wa Ṣàbán, ká gbààwẹ̀ ní oṣù Rajab àti Ṣàbán táwọn Yorùbá pè ní àwẹ̀ arúgbó, wọ́n lẹ́ni bá ti gbààwẹ̀ yìí yóò wọ̀ná. Àtọ̀ríkọ̀tù sòfíyà, ká ṣe súfí, ká ṣe súfí, wọ́n lẹ́ni bá ti ṣe yóò wọ̀ná. Àwọn méjèèjì lánìí tí a ní a máa sọ̀rọ̀ lé lórí. A ti sọ̀rọ̀ pa wàzífà, a ń pa sọ̀ládìrì fàtí, a ti sọ̀rọ̀ pa radiyallahu anhu, a ti sọ̀rọ̀ pa alìhìnhìnà, a ti sọ̀rọ̀ pa alìgìnáwó islamiyya, kakọrin nínú ẹ̀sìn Islam. Èyí tá a fẹ́ mú lónìí òun náà ni istimal tasbih, ká máa lo tẹ̀sùbà, pàbẹ́ ṣàfọ̀mọ́fọ́lọ́hún ká máa wá lo tẹ̀sùbà. Ǹjẹ́ ní bá lo tẹ̀sùbà ǹjẹ́ yóò wọ̀nà? Ǹjẹ́ tẹ̀sùbà bídíà ni? Eléyìí la máa yẹ̀wò lónìí, tó láyé pàwọn nǹkan yìí ni ń dá wàhálà alẹ̀ nínú ẹ̀sìn tí ó máa ń mùsùlùmí méjì máa bára wọn jà. Tó bá rí mùsùlùmí méjì tó máa dúró mi kan tó máa gíw wọn yá gí lórí nǹkan kan, lórí àwọn ọ̀rọ̀ bídíà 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 yìí náà ni. Náà àkọ́kọ́ náà ká kọ́kọ́ wò ó, ǹjẹ́ ká ṣàfọ̀mọ́ fọ́lọ́run, ká ṣe tẹ̀síbíhù, ká ṣe àfọ̀mọ́ fọ́lọ́run, ǹjẹ́ ó tiẹ̀ kọ́kọ́ tọ́ná? Ká kọ́kọ́ gbé láti bẹ̀yẹn ká tó wá máa sọ̀rọ̀ nípa ń ta fi ń ṣàfọ̀mọ́. Ǹjẹ́ ká ṣàfọ̀mọ́ fọ́lọ́run, ǹjẹ́ Ọlọ́run pa wá láṣẹ rẹ̀? Tá a bá lọ sínú Suratul Ahzab aya 41 dé 42, Ọlọ́run bá sọ̀rọ̀ ńbẹ̀.
يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وحصيلا. هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما.
Náà àyà tá a tí mo fẹ́ lò ń bẹ̀, àyà 41 dé 42 náà ni ọlọ́ba ní ya ayọ̀ alladhina amanu.
يا أيها الذين آمنوا.
Ọlọ́ba ní mo pe ẹ̀yin tẹ́ ẹ gbà ẹ̀mí Ọlọ́run ọba gbọ́, mo pè é.
يا أيها الذين آمنوا.
Mo pe gbogbo ẹ̀yin tó ṣe wípé ẹ gba èmi Ọlọ́run ọba gbọ́, ẹ gba Ọlọ́run ọba gbọ́ ní ní títí gbà kan.
يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا.
Ọlọ́run bá ní ẹ máa rántí èmi Ọlọ́run ọba, uzkuru llaha. Ọlọ́run ní ẹ máa rántí èmi Ọlọ́run zikran kathira. Ẹ sì máa jẹ́ kí rántí èmi Ọlọ́run ọba máa pọ̀ fún yín. Ẹ máa jẹ́ kó jẹ́ kí gbogbo ìgbà ọ̀rọ̀ ayé lẹ́ẹ̀ máa gbéṣẹ́ mi. Ẹ máa rántí èmi Ọlọ́run ọba ní gbogbo ìgbà. Ẹ máa jẹ́ kí rántí èmi Ọlọ́run ọba pọ̀ nínú ìsẹ̀mí ayé yín. Náà láyà tí máa fẹ́ lónìí kejì.
وسبحوا بكرة وأصيلا.
Ibi táwọn lọ nù ni Ọlọ́run bá ní wàá ṣe ẹbí òbókè ọ̀dàn.
وأصيلا.
Ọlọ́run bá ní bẹ́ẹ̀ sì ni kẹ́ ẹ máa ṣàfọ̀mọ́ fèmí Ọlọ́run. Ìtumọ̀ fẹ́ lò náà nù. Ìyẹn ni pé asọ́bẹ̀rọ̀ àwọn tẹ̀síbíhù, ká ṣe tẹ̀síbíhù, ká ṣàfọ̀mọ́ fọ́lọ́run. Ọlọ́run pa wá láṣẹ rẹ̀ ni, kì í ṣe kó dalábàá ẹ pé ó ní wàá ṣẹ̀bíhù, àṣẹ ni. Tó náà ní ká ṣàfọ̀mọ́ fọ́lọ́run, àṣẹ ni. Ọlọ́run bá fẹ́ bẹ́ẹ̀ ká ṣàfọ̀mọ́ fún wọn Ọlọ́run. Àrí bẹ́ẹ̀ a sì rí nínú àdìsí ànábì náà tí wọ́n mọ̀ gbà wá.
Abdullahi ibn Umar.
Ọlátọ̀dọ̀ Abdullahi ọmọ Umar.
Qala.
Ó sọ báyìí pé
Ra'aytu Rasulallahi sallallahu alayhi wa sallam.
Ó ní mo rí ànábì wa Muhammad.
Ya'khudhu tasbihi biyaminihi.
Ẹ̀rí àdìsí yìí ní àdìsí táwọn tó sọ wípé ẹ gbọ́dọ̀ lo tẹ̀sùbá, àdìsí tó mú dání rèé. Àwọn tó sọ pé a gbọ́dọ̀ lo tẹ̀sùbá, àdìsí tó mú dání rèé. Méjì àdìsí ọ̀hún, eléyìí làkọ́kọ́ tó sọ wípé tẹ̀sùbá a gbọ́dọ̀ lò torí ànábì ò lò.
Sallallahu alaihi wasallam.
Àdìsí àkọ́kọ́ tí wọ́n gbára lé, tí wọ́n mú dání wípé a gbọ́dọ̀ ló tẹ̀sùbá, òun náà ni àdìsí tí wọ́n gbà wáyìí wípé ra'aytu Rasulallahi, ó ní mo rí ànábì.
Yakudu tasbihi biyaminihi.
Ó ní ànábì a máa ṣàfọ̀mọ́ fọ́lọ́run, a sì máa fọwọ́ lóye káwọn yẹn máa tẹnumọ́ wípé a gbọ́dọ̀ ló tẹ̀sùbá tá a bá fẹ́ ṣe anything, bí a fẹ́ ṣe la ilaha illallah ni, a gbọ́dọ̀ ló tẹ̀sùbá, ọwọ́ wa la gbọ́dọ̀ máa fi kà á.
Yakudu tasbihi.
Wọ́n ní ọwọ́ nìkan la lè fi ka tẹ̀sùbá. Ìyẹn pé ọmọ ọ̀ka wa, fingers, àsọ́bíù nìkan la gbọ́dọ̀ lò, nìkan lànàbí ìfẹ́, torí àsọ́bíù lànàbí máa ń lò láyé ànábì, ọwọ́ lànàbí máa ń lò fi ka ẹni tó bá fẹ́ ṣe.
Sallallahu alaihi wasallam. Abi Daudu.
Umar ló gba eléyìí wá. Umar ló gba àdìsí yìí wá. Umar ló wí àdìsí yìí wípé, Umar ló wí àdìsí yẹn wípé òun rí ànábì tí ń ka tẹ̀sùbà, àmì tí ń ṣe àfọ̀mọ́fọ́lọ́ pẹ̀lú ọwọ́ ọ̀tún rẹ̀, nípa ọwọ́ ọ̀tún rẹ̀ ló ń kà báyìí tí fi ń ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run. Àdìsí eléyìí, Abu Dawuda ló gba àdìsí náà wá. A bá lọ sínú àdìsí Abu Dawuda, àdìsí 1504, àbá ní ibẹ̀. Àdìsí kejì tí wọ́n máa ń mú dání tó fi sọ wípé ọwọ́ la gbọ́dọ̀ lò fi máa fi sá ìta bá fẹ́ sá, a gbọ́dọ̀ lo nǹkan kan bẹ́ẹ̀ tẹ̀sùbà bí nǹkan kan, àfọwọ́ nìkan. Àdìsí kejì yìí tún ni tí Bintu Yasir gbà wá.
Ani Hamidatu bintu Yasiri ani Yasirati akhbaratiha anna nabiyya sallallahu alaihi wasallam.
Àmídọ́tù ọmọ Yasir, òun náà gba ọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ Yẹsírátù. Ó ní ó ń fún òun ní ìró, Yẹsírátù fún òun ní ìró.
Nabiyya sallallahu alaihi wasallam.
Ó ní dájúdájú ànábì wa Muhammad
Amarahunna an yara'ina bitakbiri watakdisi watahalili wa an yaqudana bil anamili fa innahunna mas'ulatun mustantiqatun.
Ẹ̀rí ọ̀rọ̀ yìí, wọ́n ní ànábì wa Muhammad
Amarahunna.
Ó ní ànábì pa àwọn láṣẹ wípé ogun táwọn bá máa ṣe, àwọn fẹ́ sàfọ̀mọ́ bọ́lọ̀ ni, àwọn fẹ́ gbọ́lọ̀ tóbi ni, àwọn fẹ́ ṣe la ilaha illallah ni, àbí ogun táwọn bá fẹ́ ṣe délé ànámílì ní káwọn máa lò.
Bitakbiri Anamili.
Ìyẹn ni pé Àsọ̀bírù náà nu, ìyẹn ni pé ọmọ níka àwọn ní káwọn máa lò. Ànábì ń pa àwọn obìnrin yẹn láṣẹ bẹ́ẹ̀, ó lọ́nà bí ń pa àwọn láṣẹ bẹ́ẹ̀ pé ẹni tàbí bá ti fẹ́ ṣe láyé láyé ọ̀la fẹ́ ṣe nǹkan kan o, ọwọ́ yín ni ẹ máa lò.
وأن يأخذن فإنهن مسؤولة مستنطقات.
فإنهن. Ànábì ní ìdí tí mo fi ní ẹ máa lo ọwọ́ yín ni wípé wọ́n tó bá ti tán gbé àlìkìyá ọmọ, gbogbo part of the body wa pátá ni yóò máa sọ̀rọ̀, ẹnu nìkan lọ́wọ́ nígbà láàyè kó sọ̀rọ̀, tó ọlọ́mọ pẹ́nu máa parọ́. Ọlọ́run wàá gba ojú láàyè, yóò sọ̀rọ̀, ọwọ́ ó sọ̀rọ̀, ẹsẹ̀ ó sọ̀rọ̀, gbogbo ara ni ó sọ̀rọ̀. Ọ̀rọ̀ ni wọ́n máa sọ, ọwọ́ máa sọ wípé Ọlọ́run ọba ó fi mí gbá nǹkan báyìí mú, ó fi mí ṣe nǹkan báyìí, ó fi mí pààyàn rí, ó fi mí ṣe tí ò darí. Ẹsẹ̀ ló máa sọ tiẹ̀ wípé Ọlọ́run ọba, ẹni tó dá mi mọ́, ibi báyìí ló ti fi mí rìn lọ rí, ó ti fi mí lọ lé aláwo rí, ó ti fi mí rìn lọ sí àìmọye ibi tí ò darí. Ẹsẹ̀ fún ara ẹ̀ ni ó máa kà á. Lọ́jọ́ bá tó gbé kí á mọ ẹnu ò ní sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn pátó òdìbòdì tó kú máa sọ̀rọ̀. Lànà fífi wá pa wọ́n láṣẹ wípé tẹ́ bá ti fẹ́ ṣe tẹ̀síbíhù fọ́lọ́run, pé ẹ fẹ́ ṣàfọ̀mọ́ fọ́lọ́run, ẹ máa lo ọwọ́, ẹ máa lo ìka yín, sódà tó bá tó gbé kí á mọ̀ ìka yín á lè jẹ́rìí yín wípé ẹ ṣàfọ̀mọ́ fọ́lọ́run. Á lè sọ pé ó fi mí ṣe láìláìlá, ó fi mí ṣe àṣẹ́fúnlá, kódà ó fi mí ṣe àṣàlátù fànàbì.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní torí ìdí èyí, ọwọ́ yín ni ẹ máa lò. Tábà wo ọ̀rọ̀ yìí lóòótọ́, ànábì ò lo tẹ̀sùbà, kódà ànábì ò lò nǹkan kan, ọwọ́ rẹ̀ ni máa ń lò. Bẹ́ẹ̀ ni àgbà wọlé, ó rí bẹ́ẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n ǹjẹ́ tẹ̀sùbà náà, ǹjẹ́ a lè lò àbá a lè lò? Ká tó wá lè sọ pé a lè lò àbá a lè lò, ká kọ́kọ́ wò ó ná, kí ni wọ́n ń pè ní àsùnnẹ́tù? Tó bá ní súnà, súnà ìtọ́ pè ní súnà tàǹkọ́símú ila thalathati aqsami.
أقسام سنة النبي.
Súnà ànábì, àwọn ìpín rẹ̀ òun rèé.
هي تنقسم إلى ثلاثة أنواع.
Ẹ̀rí súnà tó máa ní súnà ànábì, ọ̀nà mẹ́ta náà ni súnà máa ń gbà di súnà. Ọ̀nà mẹ́ta ni máa ń ṣẹlẹ̀ tí fi máa sọ pé kíní yóò ti di súnà látòmí lọ.
سنة قولية.
Súnà àkọ́kọ́ òun náà ni súnà tó kọ̀ọ̀líyà náà.
وسنة فعلية.
Súnà kejì òun náà ni súnà tó fìlíyà.
وسنة تكريرية.
Súnà kẹta náà là ń pè ní súnà tó tẹ̀kìrírátù.
فسنة قولية.
Wọ́n ní ẹ̀wá rí tá ń pè ní súnà tó kọ̀ọ̀líyà, súnà ìyẹn ni pé súnà àfẹnuwí náà.
والأحاديث التي
Kọ́lá ànábì.
قالها النبي.
Òun náà ni àwọn in tó ṣe wípé ànábì wa Muhammad ó fẹnu ara rẹ̀ sọ ẹ̀ gbọ́. Lápèjúwe, gẹ́gẹ́ bí tánàbí sọ wípé al-a'malu bin-niyya, irú àwọn ọ̀rọ̀ bá ní wípé ànábì fẹnu ara ẹ̀ sọ̀rọ̀ wípé tọ̀ nǹkan báyìí o, kíní ní di súnà. Ànábì pa ìyá sí pé máa ṣe báyìí o, ó ti di súnà, ó ti di súnà nù ni súnà àkọ́kọ́ nù.
وسنة فعلية.
Ẹ wá rí tó pè ní súnà tó fi'liya.
هي
Tó ń jẹ́ súnà kejì.
هي الأعمال التي قام بها رسول الله صلى الله عليه وسلم.
Òun náà ni àwọn tó ṣe wípé ànábì fún ara rẹ̀ ṣe, òun náà pè ní súnà tó fi'liya, yẹn ni pé súnà ìṣesí tó yẹ pé ànábì ò sọ àmọ́ ṣe, wọ́n wá rí pé ànábì ṣe báyìí, wọ́n máa ṣe. Lápèjúwe bí èrún kíkí, ànábì ò sọ pé ẹ máa tẹríba, ẹ máa òkú, ẹ máa ṣe kíní kan, àmọ́ ń ṣe, wọ́n rí bí ti ń ṣe ìpètò tánà ibà tó bá fẹ́ kí wo yóò dúró, tó bá dúró, tó bá ké fatia, tó ké súrà mi, yóò rùkú. Súnà tó fi'liya nù, ànábì ṣe níṣẹ́jú wọn, wọ́n sì rí, ó ti di súnà. Nítorí ibà fi lè ti ṣe, ó ti di súnà.
وسنة تقريرية.
Ẹ wá rí súnà tó tẹ̀kìrìríyà tó ń jẹ́ súnà ẹlẹ́kẹ̀ẹ́ta.
هي أن يسكت النبي صلى الله عليه وسلم.
Ìtọ́ ń pè ní súnà tó tẹ̀kìrìríyà ni Èyí tó ṣe wípé ànábì dákẹ́ fún nígbà tí wọ́n ṣe é níwájú ẹ̀.
عن إنكار قوله أو فعله.
Qawlin.
أو عن إنكار قول أو فعل صدر أمامه.
Sọ́dẹ̀rà àmàmìhì aw fi asrihi wa 'allama bihi.
صدر أمامه.
Náà.
عن إنكار قول أو فعل صدر أمامه أو في عصره وعمله وعلم به.
Wa 'allama. Ìhun náà ni tó ṣe wípé wọ́n ṣe wájú ànábì báyìí pé ànábì fojú rí, ànábì wá dákẹ́ kò sọ̀rọ̀ lórí nǹkan yẹn, nǹkan ní di súnà.
صلى الله عليه وسلم.
Torí tó bá ṣe wájú ànábì tánàbì ò bá fẹ́ àbí tó bá jẹ́ tí ò tọ́ nínú ẹ̀sìn, ẹsẹ̀kẹsẹ̀ lànábì máa ń kọ́. Tó ànábì ò ní fẹ́ kọ́ máa kọ̀ntínú kinní yẹn, ànábì wa ah ẹ má ṣe èyí kò dáa, ẹ má ṣe kò dáa, ànábì ó kọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Àbí wọ́n ṣe nǹkan kan kò tẹ́ ṣojú ànábì, ìṣẹ́jú ẹ̀kọ́ ló ti ṣe, àmọ́ wọ́n ṣe wá fánábì ní ìró nípa kinní ọ̀hún, ànábì ò wá blame ẹni tó ṣe, ànábì ò sì kọ́.
صلى الله عليه وسلم.
Irú nǹkan bẹ́ẹ̀ ó ti di súnnà. Irú nǹkan báyìí ti di kíni o, ó ti di súnnà.
Ó ti di súnà.
Àwọn ilé lápò ní súnnà tó tẹ̀kẹ̀rẹ̀ríyà. Àpèjúwe irú ẹ̀ láyé ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam. Àní á.
Ọ̀rọ̀ kan wáyé ní ayé ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Kí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ni pé arákùnrin kan, ọ̀rọ̀ yìí bẹ́nu tí àkọ́kọ́ ń pè ní sifatu solat, sifatu solat, ìtàn náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ṣẹlẹ̀ pé arákùnrin kan, òun ló fi ṣe ìmáàmù ní máa ń kírun fáwọn èèyàn lágbègbè wọn. Arákùnrin yìí wá fẹ́ràn kinní kan tóun máa ń ṣe lórí ìrun. Tó bá kí Suratul Fatiha tán, kúlú Allahu ló máa ké. Tó bá tẹ̀ tó máa ké súrà míì sí, yá kọ́ ké kúlú lẹ́yìn ìyẹn ni pé tó bá ké Fatiha tán, tó bá fẹ́ kírun Magrib, tó bá gbé wọn akọ́ dúró, tó bá ké Fatiha tán, á ké kúlú Allahu, ó lè tó wá ké súrà míì tẹ̀lé. Tó bá gbé náfìlà àmì rákà kejì dúró, yá tó ké Fatiha, yá ké kúlú Allahu, kó tó ké súrà míì lé. Ó mú kúlú Allahu yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ wípé bẹ́ẹ̀ sọ pé Suratul Fatiha ọ̀rọ̀ ọ̀yàn ni a gbọ́dọ̀ máa ké ká tó ké súrà kankan. Bẹ́ẹ̀ lákùnrin yìí ṣe mú Suratul Ikhlas. Arákùnrin yìí mú Suratul Ikhlas ní súrà tó yẹ pé ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ yẹn ni ó ń gbọ́dọ̀ ké. Kò wá sí ìrun tó bá fẹ́ kí láyé, tó bá ti ké Fatiha tán yóò ké kúlú Allahu tẹ̀lé. Àwọn ọjọ́ rẹ̀ wá pé wọ́n láwọn ò fara mọ́ bẹ́ẹ̀. Ànábì ò ṣe báyìí náà, èwo ni nǹkan tí wọ́n tún wá gbé dé? Ó ní tàbá ké Fatiha tán ká ké súrà tó bá wù wá, súrà sì pọ̀ tó mọ̀ pé kúlú Allahu nìkan ló mọ̀. Kí lẹ́yìn náà pé tó bá kí Fatiha tán wá ké kúlú Allahu wá tó wá ké súrà míì lé. Àgbà bẹ́ẹ̀. Arákùnrin bá tó wáyé pé ẹ̀ bá ní gbà bẹ́ẹ̀ kí n máa ṣe bẹ́ẹ̀ o, àjẹbẹ́yìn kí n fún yín mọ́. Lànà bá ní ẹ fílẹ̀. Wọ́n wá kó ẹjọ́ ó dọ̀dọ̀ ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Mbàtà lọ́dọ̀ ànábì, ànábì wa ń bi arákùnrin yìí wípé ìwọ arákùnrin, kí ni tó kọ̀ fún ọ tó o fi ṣe táwọn aráalé rẹ ni kò máa ṣe, tó o fi mú kinní kan pé òun ni wọ́n máa ṣe lọ? Ó wá ní bẹ́ẹ̀ ni. Ó ní ìdí tí mo fi máa ń ṣe bẹ́ẹ̀ ni pé mo fẹ́ràn kúlú Allahu púpọ̀, mo fẹ́ràn Suratul Ikhlas, ó ní mo fẹ́ràn rẹ̀ púpọ̀. Ó lè jẹ́ pé gbogbo òun bá ti gbé kí mo ti mú lọ́rọ̀ yẹn fúnra mi, tí má kí Fatiha tó ń kí kúlú Allahu kí tó kẹ́ ní sura rẹ̀. Ànábì wa ní ntọ́ sí ṣe nì, ntọ́ ń ṣe yìí yóò sọ ọ́ di ẹni ìdùnnú, yóò sọ ọ́ di ẹni ìyọ́nú níwájú Ọlọ́run.
Allahu akbar.
Ǹjẹ́ Ànábì kọ́ kíní yẹn?
Kò kọ́.
Ǹjẹ́ Ànábì ló ṣe kíní yẹn?
La.
Ṣẹ̀pá Ànábì kọ́ ló ṣe? Ànábì ò sì pàṣẹ rẹ̀ wípé tọ̀ tẹ bá kí Fatiha àtọ́jú gbọ́dọ̀ kí ìkìláàsì. Ànábì ò pàṣẹ rẹ̀, kò sì ṣe é rí, òun fúnra rẹ̀ ò ṣe é rí. Ẹnìkan fúnra rẹ̀ ló kọ̀ ronú pé yes, mo like Suratul Ikhlas, ó dẹ̀ ṣe. Ànábì rí accept ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Báyẹn ni ìrun yẹn náà súnà ni. Lórí jẹ́ kí bí èèyàn kan bá dúró sìn tó fẹ́ kí òun, tó bá kí tó bá kí Suratul Fatiha tán, ó wá kí kúlọ̀ Allahu kó tó tún ké súrà míì. Tó bá kó èèyàn kan bá ń bẹ tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, ó wọlé o, torí súnà ni. Torí ara ẹni tó ṣẹlẹ̀ sí bẹ́ẹ̀ láyé ànábì tánàbí sì gbà wọlé.
Eléyìí la pè ní sunnatun takririyya. Ìgbé súnà tánà bí kọ̀ rárá ìgbétọ̀ wa ó dákẹ́ lé lórí nígbà tó ṣẹlẹ̀. Eléyìí la ń pè ní pé súnà lòun náà tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ajẹ́bẹ́ kìíní yẹn a lè ṣe é pẹ̀lú bí ìjọba náà bí ò ṣe, pẹ̀lú bí ìjọba náà bí ò sọ, a lè ṣe é. Náà káwá ronú sí tẹ̀sùbà, ànábì ò fà á lóòótọ́, ànábì ò sì sọ pé káwọn èèyàn máa ṣe. Kódà àwọn tánábì tún pa aláṣẹ gẹ́gẹ́ bí àwọn obìnrin ta kàdé sí wọn tán sìn, àwọn tánábì tún pa aláṣẹ, àṣẹ tó pa wọn ni pé ẹ máa lo ọwọ́ yín fi ka. Ó sì sọ di ó nítorí pé ọwọ́ yín yẹn ló máa ó ń bẹ lára nǹkan tó máa sọ̀rọ̀ níjọ́ gbé àlìkìyà.
Alkiyama.
Ẹ wá jà wá wò, ìjáwé èèyàn fa tẹ̀sùbá aláyé ànẹ́bì tánẹ́bì fojú rí? Ẹ já lọ sí inú àdìsá Aisha.
Àní Aishata binta Sa'ad ibn Abi Waqas.
Naam.
Àní abiha.
Abi Waqqas. Naam.
Annahu dakhala ma'a Rasulillahi sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí Aisha bintu Sa'ad bin Abi Waqqas, a ní àbí alátọ̀dọ̀ bàbá rẹ̀ ọ̀rọ̀ náà ti wá. Ìyẹn ni pé bàbá yìí ó wọlé tó ẹnìkan pẹ̀lú ànẹ́bì aláìbára àti ọwọlé tó.
Ala imra'atin wa bayna yadayha.
Ìyẹn ni pé Bàbá yìí àtànẹ́bì wọ́n jọ wọlé obìnrin kan.
Nawa
Wà bayna yadayha, ọkùnrin obìnrin yìí wá mú nǹkan kan dání.
Nawa aw hasa tasbihu bihi faqala.
Obìnrin yìí mú òkúta dání, ó ń fi bí òkúta ó fi ń ṣe tẹ̀síbíhù. Ìyẹn ni pé òkúta yẹn ló ń kà. Tó bá ti bí ó bí àwọn sọ pé àwọn sọ pé dàbí kíní kan ni o, ó bá ti ń wí, a máa fi síbi kan, a máa fi síbi kan. Ànábì wa wọlé, ànábì bá ó bá obìnrin yẹn bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam faqala.
Ànábì wa sọ pé.
Ala akhbariki bima huwa aysara alayki min haza awafu.
Ànábì wa ní, ìwọ arábìnrin, ṣé o gbà mí láàyè kí n sọ in tó lọ́lá àbí tó ṣe wípé ó tún rọrùn ju eléyìí tó ń ṣe yìí lọ? Ẹ máa gbọ́ ọ̀yẹn yé o, ju eléyìí tó ń ṣe yìí lọ. Kí ni tánàbí ń sọ yìí lórí? Ṣé òkúta tó ń fà lànàbí ń sọ wípé kóun fún ní tó rọrùn jù ú lọ ni, àbí tẹ́nìyẹn ń wí ìtàkùnmọ́ra mọ̀ rè o? Kí lànàbí wa wí?
Subhanallah.
Ànábì ni máa sọ wípé subhanallah.
Adada ma khalaqa fi samai.
Ní déédéé ìtọ́lọ̀ ń dá sí sánmọ̀. Yẹn kí máa wí subhanallah mélòó wá ni o ní iye ìtọ́lọ̀ ń dá sí sánmọ̀. Ẹ máa wọ̀ ẹ́ o.
Wa subhanallahi.
Kò sì máa wí subhanallah.
Adada ma khalaqa fil ardi.
Ní déédéé gbogbo tọ́lọ̀ ń dá sórí ilẹ̀ ayé.
Wa subhanallahi.
Kò máa wí subhanallah.
Adada ma bayna zalika.
Ní iye in tó ń bẹ láàrin sánmọ̀ sílẹ̀.
Wa subhanallahi.
Kó tún máa wí subhanallah.
Adada ma huwa khaliqun.
Ní déédéé ogun tọ́lọ̀ bá dá.
Wallahu akbar.
Kó máa tó wá sọ Allahu akbar, kó máa wí Allahu akbar náà ní déédéé ìyàwó kan tí mo ti kà sẹ́yìn tẹ́lẹ̀.
Walhamdulillahi mithla zalika.
Bẹ́ẹ̀ Alhamdulillahi náà kó máa sòun náà bẹ́ẹ̀.
Wala hawla wala
Quwwata illa billah.
Mithla zalika.
Bẹ́ẹ̀ ni kò tún máa sọ pé la hawla wala quwwata ní déédéé yẹyẹ. Tábà wo ọ̀rọ̀ yẹn, ǹjẹ́ n tó ń fà lánàá bí sọ̀rọ̀ lé lórí? Kí ni tó sọ̀rọ̀ lé lórí? N tó ń wí. Because ọ̀rọ̀ lànàbí sọ fún wípé òun fẹ́ change fún. Kò sọ wípé ẹgbẹ́ ànábì ò sọ̀rọ̀ àná mi lù ń bí ara. Kò sọ̀rọ̀ pa pé wíyá máa lo fíńgà. N tó sọ ni wípé ọ̀rọ̀ tó máa wí tó bá ti ń ṣe àfọ̀mọ́fọ́lọ́hun, àwọn ọ̀rọ̀ tí ó máa wí lànàbí ń wí fún. Ànábì ò kọ́ tó bá lọ́wọ́ rẹ̀ pé n tó ń lo yìí ò dáa. Ànábì ò kọ́, ó sọ ohun tó lè máa sọ fún ni. Ìwádìí àtúwà pọ̀pọ̀ lọ wo ọ̀rọ̀ kan láàrin ọ̀rọ̀ yẹn. Ànábì ni máa ṣe dídí tọ́lọ́wọ́n bá dá sí sánmọ̀. Ǹjẹ́ èèyàn kan lè mọ́ dín tọ́lọ́wọ́n bá dá sí sánmọ̀ tán?
La.
Ẹ pé òwe lọ̀rọ̀ yẹn, kí lọ̀rọ̀ yẹn túmọ̀ sí? Ó túmọ̀ sí kí máa ṣe kó
Pọ̀.
Kó máa ṣe kó ṣe kí ni o, kó pọ̀. Kí n tó lọ nú ọ̀rọ̀ yẹn jù, ẹja lọ sínú àdìsí mi.
Lára àwọn tí wọ́n tún lo nǹkan tó jọ mọ́ tẹ̀sùbà. Tábà wò òkúta tó ń fà yẹn, ẹ rí i pé ó ṣe déédéé kí ni o, tẹ̀sùbà náà ni. Tó ìwé ẹ̀ kó lo àsán bí kò lo ìka, ó fi kíní kan mú nǹkan síbi kan. Tábà sọ̀rọ̀ tẹ̀sùbà náà, bóun náà ti rí nu. Àyẹ̀bẹ̀kọ́ tó ra máa ń mú òun náà ni, a máa mú lẹ́yẹ kankan náà.
وعن صفية.
Sọfíà náà gbàdúrà, ó gba àdìsí kan wá.
قال دخل على رسول الله.
Tí ó sọ báyìí pé Aláyà. دخل علي.
دخل علي رسول الله صلى الله عليه وسلم.
Ó ní ànábì wọlé tọ̀ mí ń jọ kan yẹn pé ànábì wọlé, ó wọnú lé mi wá ń jọ kan.
وبين يدي 4000.
Àràbáàtù.
4000 نواة أسبح بها.
Ó wá ní wàbí ní ẹ̀yàdí arba'ati aláàfì, ìyẹn ni wípé nawat.
نواة.
Ẹ máa tẹ́lẹ̀ tó sọ́n tiẹ̀ o. Ó ní nígbà táwọn ibi wa wọlé,
الله عليه وسلم.
èyí tóun fi ń ṣe òkúta tóun fi ń ṣe àfọ̀mọ́fọ́lọ́, arba'atu aláàfì, 4,000.
آلاف.
4,000 òkúta lòun kó kalẹ̀ tó fi ń ṣe àfọ̀mọ́fọ́lọ́.
نواة أسبح بها.
Ó lóun òun ṣe àfọ̀mọ́fọ́lọ́ pẹ̀lú àwọn òkúta yìí.
فقال
Ànábì wa sọ báyìí pé
لقد سبحت بهذا.
Ó ní òun ṣe àfọ̀mọ́ pẹ̀lú eléyìí ni.
ألا أعلمك.
Alámàkì.
ألا أعلمك بأكثر مما سبحت به.
Sabahati bihi.
مما سبحت به.
Ànábì wa ní ǹjẹ́ mo lè fi mọ̀ ọ́, ṣé mo lè kọ́ ní tó ṣe wípé ó tún lóore púpọ̀ ju ohun tí ọ fi ń ṣe àfọ̀mọ́fọ́lọ́hún lọ. Náà ọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí náà a lè máa wọ pé òkúta tó fi ń ṣàfọ̀mọ́fọ́lọ́hún lànà bí ń sọ̀rọ̀ lé lórí ni àbí tó ń wí. Ọ̀rọ̀ tó tẹ̀lé ló máa jẹ́ ká túmọ̀ tiẹ̀ náà. Kí lànà bí wa wí?
فقالت علمني.
Obìnrin wa ń dáná bí pé ìwà náà bí fi mọ̀ mí sọ tí n bá lè máa ṣe ìsọ̀.
فقال قولي.
Faqala kúlí.
فقال
Ànábì wa sọ pé kúlí, máa sọ wípé
سبحان الله عدد خلقه.
Ó ní máa sọ wípé subhanallah, yẹn ní máa wí subhanallah ní dídí yìí tọ́lọ́run bá dá. Ẹ rí i pé tọ́lá gbogbo ọ̀rọ̀ yìí kò ṣe pé tó fi ń ṣe kí ní ìlànà bí kọ̀ ayébẹ̀kọ́ bí ìbá ṣe kí n tí wọ́n ń wí lásìkò táwọn ń ṣe àfọ̀mọ́fọ́lọ́ ní tí wọ́n ń wí ìlànà bí sọ pé ẹ má wí yẹn. Tábà wọnú sí kíní yẹn, á rí i pé ìyìn táwọn ènìyàn ń ṣe ìyìn tó lágbára, bí àwọn tó lágbára tó máa fún yẹn wàhálà púpọ̀ ni wọ́n ń ṣe. Bí alápèjúwe ẹni tó mú Yàsín àbí Suratul Káfì tó wà lóyún máa kí Suratul Káfì 4,000, òun máa fi ṣàfọ̀mọ́ fọ́lọ́run. Tó bá tó wá ka káfì ẹ̀yẹ̀ kan, á fi òkúta lẹ̀. Tó bá ka káfì ẹ̀kọ́ wá òkúta lẹ̀. Ànábì á wọlé tọ̀ kánábì á ní àá, ǹjẹ́ mo lè fi tó easy jù yẹn lọ fi wọ̀nyẹn máa sọ pé subhanallah. Ẹgbẹ́ yẹn easy lẹ́nu àti pé àwọn tánábì kọ̀ fún ọ nìyẹn. Ẹ ṣe pé ìtọ́ ń wí yẹn gan pàápàá pé kánábì tún kọ́ pàápàá, ìtọ́ sọ ni pé ara àlámọ́kì, ǹjẹ́ kí n fi mọ́ máàkì sá èyí tó ó tún dà jù yẹn lọ. Kò sọ pé bí ẹni tí kò dà ní tó ń ṣe yẹn náà, ó kọ́ ibi ṣe pé tọ̀ èyí tó tún dà jù yẹn lọ, tó tún lọ́lá jù yẹn lọ.
Ó tún rọrùn.
Lànàbì yẹn ṣe fún wọn.
Sallallahu alaihi wasallam.
Àwa yìí pé tàbá wò, ànábì gbà á wọlé, ó gba tí wọ́n ń lò yẹn wọlé, ó kàn ń fún wọn ní mẹ́sẹ̀jì wípé tọ̀ ẹ lè máa ṣe eléyìí, òun tún dáa ju èyí tẹ́ ń wí yẹn lọ. Àmọ́ tó fi ń ṣe kinní yẹn, ànábì ò kọ́. Tàbá wo àwọn àdìsí akọ̀ mú méjèèjì yìí wá ní ṣọ́ọ̀tì ní Tirmizi ló gba àdìsí ẹlẹ́kejì yìí wá. Tàbá lọ wo Sunanu Tirmizi, àdìsí 3902, ibi tó wà ní Sunna Tirmizi nù. Tàbá wo á rí pàwọn ọ̀rọ̀ tó mú wáyìí, ó ṣẹlẹ̀ lójú ànábì pàwọn èèyàn ń lo kinní kan fi ṣe àfọ̀mọ́fọ́lọ́, ànábì ò sì kọ́. Tó bá sì ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé wọ́n ṣe nǹkan wájú ànábì, ànábì ò kọ́, kinní ní di súnà. Ìwájú wa wo ọ̀rọ̀ kan láyé ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ìkan lára àwọn sàhábà kan, ó fẹ́ ànábì fẹ́ rán lọ sílùú mi láti lọ máa ṣe aṣojú nílùú náà. Ànábì wa pè arákùnrin náà, ẹ ká máa wí sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ǹgbà tánábì yìí pé tọ àsìkò ti tó láti máa lọ, ànábì wa pè arákùnrin náà láti bí léèrè ọ̀rọ̀.
Arákùnrin ọ̀hún wípé tó o bá kúrò níbi tó dé ibi tó ń lọ, kí ni tó máa fi dájọ́ fáwọn èèyàn tó bá débẹ̀?
Allah.
Ah, ó dáná bí wa Muhammad lóhùn.
Sallallahu alaihi wasallam.
Ó ní tí n bá débẹ̀, ó ní wọ́n máa fi ọ̀rọ̀ Al-Qur'ani, wọ́n máa fi ṣèdájọ́.
Allah.
Wọ́n kó kọ́ arákùnrin ọ̀hún ní Mu'azu bunu Jabal. Wọ́n lọ́ kó kọ́ arákùnrin náà. Anábì wá béèrè lọ́wọ́ rẹ̀.
Sallam.
Anábì ní kí ni tí ó máa fi ṣèdájọ́ fáwọn èèyàn nígbà tó bá dé ibi tó ń lọ?
Alayhi wa sallam.
Mu'azu wa ń dáná bí wa Muhammad lóhùn.
Sallallahu alaihi wasallam.
Ó ní bí kitabillah, ó ní máa ṣèdájọ́ ìyẹn ni pé tó ọ̀kan bá ṣẹlẹ̀ tí n bá fẹ́ dájọ́, ń lọ wo inú Al-Qur'ani, ń lọ wo ìdájọ́ ọ̀rọ̀ náà Al-Qur'ani. Ànábì wa ní fa in lam tajid, tó o bá wá rí ìdájọ́ yẹn nínú Al-Qur'ani nǹkan ṣe báwọn ìdájọ́ mi máa ń ṣẹlẹ̀ téèyàn ní rí nínú Al-Qur'ani. Ẹ gbọ́, àwọn ìdájọ́ mi máa ń ṣẹlẹ̀ téèyàn ní rí nínú Al-Qur'an.
Al-Qur'an.
Ànábì ní fa in lam tajid, Ànábì ní tó bá rí ńkọ́? Mu'azu wa ń dáná bí lóhùn.
Sallallahu alaihi wasallam.
Ó ní àdìtẹ́hì, ó ní bí sunnati rasulillah.
Sallallahu alaihi
Ó ní wọ́n tún máa dájọ́ fáwọn èèyàn pẹ̀lú súnà ẹ̀yà ànábì, yẹn pé àwọn ọ̀rọ̀ tó wà náà báyìí ti sọ, ń wá ìdájọ́ náà nínú àwọn ọ̀rọ̀ tó ti sọ. Ànábì bá tún bi léèrè, ànábì ní fa in lam tajid, tó bá tún wá wọnú àwọn ọ̀rọ̀ tèmi ànábì ti sọ tó ò ní dájọ́ yẹn ń bẹ̀ ńkọ́?
Ó tún rí ìdájọ́ ń bẹ́ẹ̀.
Àwọn èèyàn gbọ́.
Pẹ̀lú
Tó bá tún wá wọnú yẹn tó ò rí ńkọ́? Mu'azu ló máa tún dá ànábì lóhùn. Ó ní àjẹtẹ́hìd ra'yan, ó ní wọ́n máa fi làákàyè fi dájọ́. Kúlù Allahu akbar.
Allahu akbar.
Èyí tí mo fẹ́ lónìí ni. Ó ní wọ́n máa ti dájọ́ pẹ̀lú kíni o? Pẹ̀lú làákàyè.
Ọpọlọ.
Ìyẹn ni pé lóòótọ́ ó ní stage nínú ẹ̀sìn àwọn tó lè fi làákàyè fi dájọ́, àmọ́ káwájọ fi làákàyè fi wò ó náà wípé ká fi tẹ̀sùbá, ká fi ṣàfọ̀mọ́, ká máa fi ka iye ń tá a ṣe. Ìjà a lè sọ wípé kínní nì ẹni bá ti ṣe yóò wà wọ̀ náà.
Allah.
Káwọn kọ́ wo kínní kan, ara àwọn àdìsí tó pọ̀ torí àsìkò náà jẹ́ ká mú pọ̀ wá. Ara àwọn àdìsí tó pọ̀ tó ṣe pé ànábì fi pa àwọn èèyàn láṣẹ nípa tí wọ́n máa sà.
Sallallahu alayhi wa sallam.
Ara ìlú mi tí wọ́n fi pa láṣẹ pé kó máa sà nǹkan 1,000 lójúmọ́. Ànábì fún ara rẹ̀, ànábì lòun náà máa ṣàṣẹ́bì fúrúlà 100 lójúmọ́.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá dákun, ẹni tí ànábì pa láṣẹ pé kó máa ṣe nǹkan 1,000, kó máa ka, kó máa ṣa, kó máa bí àzúnlá àánú àkìlà bí kó máa ṣe astagfirullah 1,000 lójúmọ́. Ẹ dákun, kí wọ́n fẹ́ ṣe astagfirullah 1,000 pẹ̀lú ìka 10? Ṣe mọ̀ yí pé kò sí ni a lè sọ wípé èèyàn ò ní ṣe mistake?
Wallahi.
Bẹ́ẹ̀ ni àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Torí ẹgbẹ́ máa lò kámẹ́rà máa fi fà kan 1,000 mistake, kódà 100 péré, kódà 50, ẹlòmíì lè ṣe mistake yẹ.
Òdodo.
Allah.
Ambọ̀sì bọ́sì pé fẹ́ ṣe 100 àbí 1,000.
Allah.
Àmọ́ tẹ́ bá wo tẹ̀sùn báyìí, ó fi mú kinní ní ṣe kinní o, ó fi mú rọrùn fún wa.
Rọrùn. Ìbọn náà la fi fà á.
Ó fi mú rọrùn fún wa láti máa ṣe ni.
Wallahi.
Tá bá wo àwọn tí wọ́n pariwo kinní yìí, bó máa sọ pé gbogbo bídíà ẹgbẹ́ ẹlòmíà fẹ́ ṣe ọ̀rọ̀ kan lò wọ́n wá ní ẹ tẹ́ bá lo gbogbo bídíà ni ẹ ṣe ń lo mọ́tò. Èsì tí wọ́n máa fún ọ ní pé ẹ mọ́tò kò ṣe pa fi ń sin lọ́hùn, mọ́tò kò ṣe pa fi ń ṣe kinní kan. Tá bá wo tẹ̀sùbáà náà, ẹ dákun, ṣé àfi ń sin náà ní sá? Àfi à ń lò ó láti fi mọ iye tá à ń ṣe ni. Kì í ṣe kí wọ́n tẹ̀sùbáà la sọ pé tẹ̀sùbáà yìí o nìsín lọ́hùn, láti fi mọ iye tá à ń iṣẹ́ tiẹ̀ tó wà fún un.
Allahu akbar.
Ó fi mú iṣẹ́ easy ni. Ẹ rí i pé iṣẹ́ mọ́tò náà láti lè fi mú easy fún wa ibi tá a bá ń lọ. Ẹ rí i mo sọ̀rọ̀ kan, mo máa ń sábà padà lọ síbẹ̀ wípé táwọn sọ pé bọ̀kọ́ bídíà bídíà, ilé yóò da, ilé yóò da, ilé yóò da, à lè mú gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Tó wọn kí ní kan bẹ tó ṣe wípé wọ́n mú nǹkan easy ni. Àpèjúwe rẹ̀ ní irú máikrófóònù yẹn.
Allah.
Ó mú easy fún wa ni láti máa fi pè ohun tí gbogbo èèyàn lè máa gbọ́.
Tá bá wo àwọn ọ̀rọ̀ yìí, á rí wípé ká lo tẹ̀sùbá, a lè sọ wípé bídíà ni, àwa súnà ni. Kódà eléyìí tó kí n ṣe kí bíyà bídíà pé ọ̀rọ̀ nígbà táwọn bí kò tó àṣẹ pé ó da kò sábúrú ń bẹ̀. Ó ṣẹlẹ̀ lójú ànábì, ànábì yìí rí.
Sunnatu takririyya.
Súnà tẹ̀kẹ̀rẹ̀ yà ló fọ́ọ̀lù sí tó ó ṣẹlẹ̀ lójú ayé ànábì. Kì í ṣe pé bóyá tó yẹ wípé ìgbà tánábì lọ tán lẹ́yìn ṣẹ̀ wá wú jáde. Ó ṣẹlẹ̀ lójú ànábì pé tọ̀ àwọn èèyàn lo nǹkan láti máa fi mú iye iṣẹ́ tí wọ́n bá ṣe láti máa fi ṣàfọ̀mọ́ fọ́lọ̀.
Láti máa fi ṣòǹkà.
Torí ìdí èyí tá a bá wò ó, ká lo ọwọ́ ìfàtẹ̀sùbà, ọwọ́ lásán, súnà ni. Èyí ò fọ́ọ̀lù sí súnà tó fìrìlíyà, ẹni pé súnà tánàbí ṣe fún rẹ̀. Káwá lo tẹ̀sùbà náà ká fi ṣàfọ̀mọ́, súnà lòun náà tó ń fọ́ọ̀lù sí súnà tó tẹ̀kìrìyà.
Sunnatu takririyya.
Ìzàn tábà wò, kò yẹ kí lè kó mú mùṣkílà wá láàárín mùsùlùmí méjì. Àmọ́ àwọn kan tí ò tó mùṣkílà rárá làwọn rí pé láyé lónìí mùsùlùmí máa bá fà.
Allah.
Bílẹ̀ yìí bá sọ̀rọ̀ yóò láwọn àwọn eléyìí ò mọ tán ṣe.
Allahu akbar.
Bílẹ̀ yìí bá sọ̀rọ̀ yóò láwọn eléyìí ò mọ tán ṣe. Oníkàlùkù máa yọ lura wọn ní tó ṣe pé kankan náà ni. Ká lo tẹ̀sùbá, ká lọ́wọ́ lásán, méjèèjì lànà bí fọwọ́ sí. Kí ló wá fàjà?
Sallallahu alaihi wasallam.
Bí tẹ̀sùbá ni wọ́n bá máa ń lò, máa lò ó. Bí wọ́n bá ní òòlù tẹ̀sùbá wọ́n ló fẹ́ máa lò, máa lò ó.
Allah.
Allahu akbar.
Amábúrú bẹ ní pé kí wọ́n kọ́ wá dìde kó wá ní ẹni báyìí ti lo tẹ̀sùbá yóò wọ̀ ná. Àá, níbo ló ti rẹ́ẹ̀rí pé yóò wọ̀ ná? Sáà fún ara ẹ sọ wípé níbà lo nǹkan mí yàtọ̀ sọ́wọ́ yóò wọ̀ náà ni. Kò sádìsì náà, kò sí pé ànábì wa nítọ̀ ẹni báyìí lè ti lo nǹkan mí yàtọ̀ sásọ bí wo àbí ànámi lù o yóò wọ̀ ná, àbí mi ànábì mi gbá wọlé kéèyàn lo nǹkan mi.
Wọ̀nà.
Ànábì ò sọ bẹ́ẹ̀.
Allah.
Ànábì ò sọ bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
Kí lẹ wá sọ àwa di gate man, gate man nu ná
Sallallahu alayhi wa sallam.
Ní ṣílẹ̀kùn náà.
tàwa sọ àwọn èèyàn sínú náà ní àwọ̀
Allahu akbar.
ẹ́ láì ṣe lè ṣe búrẹ́dì
Allahu akbar.
tó ń sọ fúláwà sínú ẹ́ sínú óvù.
Nínú náà.
Kọ́lọ́n kó wọlé ànábì wa Muhammad,
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
kọ́lọ́n kó máa sọ àwa nù.
Àmín.
Wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Mo sì bẹ̀ wá nítorí Ọlọ́run gbọ́ àwọn ọ̀rọ̀ báyìí, ẹja máa dé, ẹja máa dé torí ọjọ́ ọ̀la. Torí àwọn kan náà ń bọ̀ tán máa bá wọn náà pé ẹ báwo ilé ṣe ilé tẹ̀ ń ṣe yìí náà ni, téèyàn náà máa já àpètọ̀ àbí téèyàn ṣe yìí náà ni.
Iná wuyì. Iná wuyì.
Gbogbo ọ̀rọ̀ pátá ní máa ń ní ìdí. Ẹ gbọ́, ọ̀rọ̀ tí ò bá ti ní ìdí àbí tí ò ní ẹ̀rí la lè sọ wípé tọ̀ eléyìí o kò tọ́.
Balbakọ.
Àmọ́ tó bá ti lẹ́rìí, kí là ń dààmú ara wa fún? Torí ìdí èyí, Ọlọ́run wọlá Ànábì wa Muhammad,
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run tí wọ́n máa gbàdúrà ẹnìkankan wa.
Àmín.
Ọlá la ilaha illallah, ọlá Muhammad Rasulullah.
Àmín. Sallallahu alaihi wasallam.
Salat al-Fatih. Allahumma salli ala sayyidina Muhammad
Sayyidina
سيدنا محمد الفاتح خاتم لما سبق الناس الحق والحق إلى صراط المستقيم وعلى
al-Fatih lima ughliqa wal khatim lima سبق الناس والحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم.